Adé Àtúndé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sì pé a kó ọ̀sẹ̀ fálẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ní ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ṣẹ́gẹ́ ni ò mẹ́ni ọba, òjò ni ò mẹ́ni ọ̀wọ̀, ẹni òjò bá ṣe lọ́wọ́ ló pọ̀. Gbogbo wọn lè jíjí ń rí, gbogbo wọn lè jíjí ń pa. Adífá fún Ibíyẹ̀ tí ń ṣọmọ àjà láyé, abùfún Ibíyẹ̀ tí ń ṣọmọ àjà níwọ̀ ọ̀run. Ǹjẹ́ lónìí ni Ibíyẹ̀, ibi máa lọ, ọ̀kọ̀rọ̀ yẹ́yẹ́yẹ́, ibi màmá yẹ̀, ibi ikú, ibi àrùn máa yẹ̀ nílẹ̀ yìí o. Ọ̀kọ̀rọ̀ yẹ́yẹ́yẹ́, ibi màmá yẹ̀. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ibi yóò yẹ̀ lórí wa ò tẹ̀bítẹ̀bí. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that negativity, disease, pestilence, sickness, death, loss, grief is not our portion and doesn't come near our dwelling place. Wherever there is war, wherever there is pestilence, Ifa protects us and shield us and all us. Àtèmi àtẹ̀yin, ibi yóò yẹ̀ lórí wa o, yóò yẹ̀ láwùjọ wa, yóò yẹ̀ ní ilẹ̀ wa. Gbogbo ibi tí ìfòòró, tí ìjà, tí ìdààmú bá wà, Ifá yóò yẹ̀ kúrò lórí wa o. Ire òun lá máa rí ní ọjọ́ gbogbo, nígbà gbogbo. Ìdùnnú yóò máa ṣubú lu ayọ̀ fún wa o, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre ìwòrìwò fún. Ire o!
Adé